Àwọn akẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ̀rọ tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì ètò ìmọ̀ ọ̀gbìn FUNAAB Abẹ́òkúta ni wọ́n jẹ́jẹ̀ẹ́ níwájú àwọn adarí àjọ amójú-ẹ̀rọ káàkiri orílẹ̀-èdè yìí àti àwọn adarí àjọ náà nípìnlẹ̀ Ògùn. Níbẹ̀ ni wọ́n ti ṣèlérí láti kópa takuntakun sí ìdàgbàsókè iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ní orílẹ̀-èdè yìí. Nínú ìdánilẹ́kọ̀ọ́ kan tí àkọlé rẹ̀ jẹ́ "Láti ilé ẹ̀kọ́ sí ibi ìṣiṣẹ́: Àlá gbogbo akọ́ṣẹ́mọṣẹ́ amójú-ẹ̀rọ", olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀ Ọ̀gbẹ́ni George Osinachukwu Nwosu gba àwọn ọmọ ẹgbẹ́ àjọ onímọ̀ ẹ̀rọ ilé wa tuntun yìí nímọ̀ràn láti ṣe iṣẹ́ gidi kí wọ́n sì kópa sí wíwá ojútùú sí àwọn ìṣòro tó ń kojú ẹ̀ka náà lórílẹ̀-èdè yìí. Ààrẹ ẹgbẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ jákèjádò ilé wa, Margaret Aina Oguntala, àti alága àjọ náà nílùú Abẹ́òkúta, Máyọ̀wá Ìdòwú tí wọ́n ṣojú fún níbẹ̀ rọ àwọn ọmọ ẹgbẹ́ tuntun yìí láti ṣàmúlò àwọn ìmọ̀ àti àǹfààní tó wà nínú ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ àti ìkànsíraẹni lágbàáyé láti mú kí ìgbésí ayé wọn dára sí àti láti ní ipa rere nínú àwùjọ wa.
Kọ́ mọ nǹkan tó ń lọ gbogbo ká lè jọ tún ìlú yìí ṣe, torí pé kò sí bá a ṣe máa kàwé pé ìwé la fẹ́ kà, ìwé la fẹ́ kà bẹ́ẹ̀. Tá a bá kàwé tán, a gbọ́dọ̀ mú ìwé yẹn ká wá fi develop ìlú yìí.
Àwọn tó ṣẹ̀ di ọmọ ẹgbẹ́ onímọ̀ ẹ̀rọ náà fìdùnnú hàn tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n wá ṣèlérí láti lo àǹfààní onírúurú tí wọ́n fún wọn yìí láti wá ọ̀nà àbáyọ sáwọn ìpèníjà tó ń kojú ẹ̀ka náà. Níbẹ̀ níbi ayẹyẹ yìí ni wọ́n ti fún àwọn tó láàmìlàaka níwèé ẹ̀rí, àmì ẹ̀yẹ àti àwọn ẹ̀bùn ìrànwọ́ owó fáwọn tó kópa tí kò kéré nínú ètò ẹ̀kọ́ wọn yìí.